Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti sọ ọ́ di mímọ̀ pé ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti wà lábẹ́ ìdè. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti ránṣẹ́ kan sí ẹni tó jẹ́ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Fẹ́mi Fálànà. Àjọ EFCC ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ènìyàn kan tí wọ́n ń lọ́wọ́ sí káràkátà ìbò àti ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìdàlúrú lásìkò ètò ìdìbò tó wáyé. Àjọ NAFDAC ti sín àwọn ará ìlú nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti oúnjẹ ọmọ kékeré èyí tí wọ́n sọ pé ó di tọ́nàfọ́ká ní ìpínlẹ̀ Kaduna. Àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, ni wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan tí ó kó àwọn egbògi olóró sínú ikùn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lóyún. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ni yóò wẹ̀yọ́ kànkàn nípa ti àdéhùn rẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Àtíkù Abubakar, ló ti ké gbàjarè wípé pẹ̀lú bí àwọn èèyàn kò ṣe jáde láti wá dìbò ní olúùlú ilẹ̀ wa Àbújá, eléyìí túmọ̀ sí wípé ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti wà lábẹ́ ìdè. Nínú àtẹ̀jáde kan èyí tí ó fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Paul Ibe, níbẹ̀ ni ó ti ṣe àpèjúwe irúfẹ́ àkọsílẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò bójúmu tó, àti wípé ó ti fi hàn wípé nǹkan ń ṣe ètò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àtíkù Abubakar wá sọ di mímọ̀ wípé eléyìí ó túmọ̀ sí àwọn nǹkan kan mìíràn èyí tí kò dá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé òun yóò fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC wípé níṣe ni wọ́n ń lépa àwọn ìlànà ìṣèjọba àwarawa èyí tí yóò ṣe ìpalára fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ará ìlú ni wọ́n ti sọ ìgbàgbọ́ wọn nù ní pé àwọn lè dìbò kí wọ́n sì kà á, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé pẹ̀lú irúfẹ́ ìwà yìí, ìṣèjọba àwarawa ló ti ń kú lọ. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti rọ ẹni tí ń ṣe agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Fẹ́mi Fálànà, láti dẹ́kun àti máa dá sí gbogbo ọ̀rọ̀. Ẹni tí ó sọ eléyìí dímọ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday àná lẹ́yìn ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ló ti rọ ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà láti máa wá ìdí gbogbo ohun dájú kó tó máa dá sí ọ̀rọ̀ èyíkéyìí tí wọ́n bá gbé wá sí iwájú rẹ̀. Fálànà, ẹni tó ti gbéná wojú Nyesom Wike ṣáájú wípé ó kéde ìsinmi lẹ́nu iṣẹ́ ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí Fẹ́mi Fálànà sọ yìí ó kù díẹ̀ káàtó pẹ̀lú iyì àti ẹ̀yẹ, òun á rọ̀ ọ́ wípé kó máa mọrú ọ̀rọ̀ tí yóò máa dá sí, àti wípé òun kò dá ọwọ́ wó nípa ti ìgbésẹ̀ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló bu ọwọ́ lu ìgbésẹ̀ náà fún òun láti dẹ́kun àwọn ènìyàn kan tí wọ́n fẹ́ kó àwọn jàǹdùkú wọlé ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní olúùlú ilẹ̀ wa. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ènìyàn 20 afurasí tí wọ́n lọ́wọ́ sí oríṣiríṣi ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò níbi ètò ìdìbò tó wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Wọ́n sọ di mímọ̀ pé àṣeyọrí wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé lásìkò tí ètò ìdìbò ń lọ ní olúùlú ilẹ̀ wa Àbújá, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n mú tí wọ́n sì ká owó rọ̀gbọ̀rọ̀gbó bíi mílíọ̀nù 13 mọ́ àwọn èèyàn kan lọ́wọ́. Bákan náà ni wọ́n rí àwọn èèyàn àwọn èèyàn gbà lọ́rùn ọwọ́ mú pẹ̀lú ohun ìdánimọ̀ àti káàdì ìdìbò alálòpẹ́ ti àwọn ẹlòmíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé irú àwọn eléyìí ni wọ́n wáyé ní àwọn ìjọba ìbílẹ̀ Kwali àti àwọn ìjọba ìbílẹ̀ mìíràn ni wọ́n ti ṣe àṣeyọrí yìí. Wọ́n ní ìgbésẹ̀ yìí ó wáyé ní ìbámu láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ó lọ ní ìrọwọ́rẹsẹ̀. Àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti ké gbàjarè sí àwọn èèyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti oúnjẹ ọmọ kéékèèké èyí tí wọ́n rí wípé wọ́n ti ń tà ní ọjà kan tó wà ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ wípé oúnjẹ ọmọ kéékèèké yìí òun ni ó jẹ́ ohun tí wọ́n pe orúkọ rẹ̀ ní SMA Gold Infant Formula. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹnìkan ló mú ẹjọ́ oúnjẹ àwọn ọmọdé yìí wá wípé ọmọ oṣù 4 tí wọ́n lò fún ni ó ti gba òdì lára rẹ̀. Gẹ́gẹ́ bí àjọ NAFDAC ṣe ti wá sọ dímọ̀ pé àwọn ṣe àgbéyẹ̀wò oúnjẹ ọmọdé yìí náà, tí àwọn sì rí i pé àwọn èèyàn kan ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dọ́gbọ́n sí oúnjẹ ọmọdé yìí, àti pé ọjọ́ ti lọ lórí ohun tí ó ní ṣe pẹ̀lú oúnjẹ ọmọdé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ó wá rọ gbogbo àwọn ará ìlú láti máa ṣe iṣẹ́ ìwádìí nípa ti àwọn oúnjẹ tí wọn yóò máa rà fún àwọn ọmọ wọn yìí kó má bàa ṣe ìpalára fún wọn lọ́jọ́ iwájú. Àjọ tó ń rí sí egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n ń ṣe ìfàyàwọ́ egbògi olóró lọ sí orílẹ̀‐èdè tó súnmọ́ ti orílẹ̀‐èdè Nàìjíríà ní ìlú Kotonu, orílẹ̀‐èdè olómìnira Benin Republic, lọ́jọ́ Ajé ọjọ́ 16 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tí arábìnrin kan ni wọ́n kọ́kọ́ fura sí nígbà tí wọ́n rí inú rẹ̀ tí wọ́n sì rí gẹ́gẹ́ bí aláboyún, ṣùgbọ́n wọn kò fi taratara gbà pé ó lóyún ni wọ́n fi pè é, tí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí sí i lára láti rí wípé lótìtọ́ àti lódodo oyún ayédèrú ló ní, àti wípé àwọn egbògi olóró ló kó sí ikùn tí ikùn rẹ̀ fi yọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí àjọ NDLEA tí wọ́n fi léde. Bákan náà ni wọ́n sọ pé wọ́n rí ọwọ́ tó ẹnìkan náà pẹ̀lú arábìnrin yìí tí wọ́n ń gbìyànjú láti kó àwọn egbògi olóró lọ sí ìlú Kotonu láti lọ tà á. Àjọ NDLEA wá sọ dímọ̀ pé eléyìí wáyé ní ìbámu ìgbìyànjú wọn láti dẹ́kun àwọn èèyàn tí ń ṣe ìfàyàwọ́ egbògi olóró láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè tó múlé tì wá. Ìròyìn eré ìdárayá. Ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, NFF, Sharif Inuwa Alan, ni ó ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n yóò fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, láǹfààní láti wẹ̀yọ́ kànkàn nípa ti àdéhùn rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ó kù oṣù 9 fún akọ́nimọ̀ọ́gbá yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles. Bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọjọ́ iwájú akọ́nimọ̀ọ́gbá yìí ni kò tí ì hàn sí ẹnikẹ́ni bó ṣe fẹ́ lọ sí, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti sọ di mímọ̀ pé wọn yóò jẹ́ kó parí àdéhùn rẹ̀ tí wọ́n jọ ti ọwọ́ bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ẹ kò bá gbàgbé pé Eric Chelle òun ló mú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà dé ipò kẹta níbi ìdíje AFCON èyí tí ó ti tẹnu bọ epo. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa lọ kópa níbi ìdíje àwọn ti orílẹ̀-èdè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní oṣù tó ń bọ̀, níbi tí wọn yóò ti máa kojú orílẹ̀-èdè Jordan, orílẹ̀-èdè Iran níbi ìdíje náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.